Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo rí program arákùnrin kan tí ìyàwó ẹ̀ ń rọbí. Tá a bá ní ṣàbòsí, ó ti rẹ lady yẹn, ó ti rẹ̀ láti inú mọ́tò wá.
And they rejected her. And unfortunately, she's dead now.
Ó ní hospital rejected. Ó dà pé gbà tó ń gbé lọ, tó gbé dé hospital kan, ó dà pé wọ́n sọ̀rọ̀ lórí 500,000, àwọn no 500,000. Ọjọ́ míì, ọjọ́ míì, torí pé ìdí tí èmi fi máa ń ṣe program lórí àwọn nǹkan kan tó bá ṣẹlẹ̀ ni wípé kó lè jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo wa pátápátá, torí kò sẹ́ni tí irú situation yìí kò lè ṣẹlẹ̀ sí. For example, ní 2021, nígbà tí olóyè Sunday Igboho rí àkọlù, ẹ mọ̀ pé oníkálukú ló wà in another mood, everybody ní gbogbo ilẹ̀ Yorùbá ló wà in another mood, so kò yẹ kí n ráyè focus mọ́ mi Rèmídé. But táyìn ìgbà tó fẹ́ bímọ, ọ̀dọ̀ ẹni tó kọ́ fẹ́ bímọ sí, ó ti rẹra, ẹni yẹn ò tètè òye. Mo wá gbé lọ sí hospital mi, ẹ̀yẹn wá ní à ó ti rẹ màdàmú yìí o, ó ti rẹ̀ o, kò lè push mọ́ o, pé kinní kan. Mo wá ní okay, wọ́n wá ní operation náà máa ṣe fún un, pé kí n sanwó. Mo ní kò sí wàhálà. Mo wá lọlé, mo ti sanwó o. Mo wá lọlé pé ọmọ yẹn bá mi dúró tì, ẹ má worry. Mo wá lọlé torí pé mo wà capable láti face nǹkan yẹn, torí wọ́n ní 50-50 ni o, pé torí pò tó wà mí wá pé anybody, mi pé daddy mi, pé anybody. Mo wá lọlé, mo lọ pé Ọlọ́run Elédùmarè àti ìyá mi lọ́rùn. Ọjọ́ mi ń sà, ìgbà tí mo wá fi dé, wọ́n ti gbọ́ ọmọ jáde, wọ́n ti bá mi tẹ́ ọmọ. Mo ní ìyá yẹn kọ́, wọ́n ní ẹ̀kọ́ ìlàjú, ó dáa, kò sí wàhálà. Àwọn tọ́mọ̀ mi ti ṣe ẹ̀gbọ́n. Mo ní ẹ má worry, láyọ̀ ni ó wà. Dókítà yẹn ló yà wọ́n lẹ́nu pé ó dẹ̀ ò possible gbogbo náà, ẹ fọkàn balẹ̀, ẹ má worry. Ọjọ́ míì tí irú situation báyìí bá wáyé tó tún lówó lọ́wọ́, ọ̀dọ̀ agbẹ̀bí lèèyàn máa ń sá lọ. Mi tí ìrẹ́ni tó lo one hour lọ́dọ̀ agbẹ̀bí rí. Nǹkan tí àgbà fi ń jẹ́ ọlọ́gbọ́n ayé nìyẹn. Next time, ìgbà tí wọn ò ti lè wà capable, irú èmi sì náà tí mo gbé lọ hospital, mo mọ̀ wípé mo wà capable ni, torí ọlọ́gbọ́n ayé lọlọ́gbọ́n ayé á máa jẹ́, kò yé. But ẹni tí ò lówó, ò lóògùn, ò ní nǹkan kan, ò ń gbọ́mọ lọ hospital débi tó ń demand fún 500,000, tó sì mọ̀ pàgbára rẹ̀ ò ká, ọjọ́ míì ó gbé lọlé agbẹ̀bí ni. Tágbẹ̀bí bá ti rí kó tó dáwọ́lé, á ti rí, ó mọ nǹkan tó máa lò, ó mọ nǹkan tó máa ṣe fún èyí tá fi wọn lójú, èyí tá fi wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má yẹ ká fi tẹ̀tẹ̀ sílẹ̀ máa palàpalàpà. Ṣó dìgbà tá a bá para wa tán ni? Kódà wọ́n tún kìlọ̀ fún mi pé ìyàwó mi ò gbọ́dọ̀ bímọ mọ́ tó lára rẹ̀ lé òkè nìkan, torí pé láti ilé wọn ni challenges tó níyẹn ti wá, kì í ṣọ̀dọ̀ mi. But mo gbà á bẹ́ẹ̀ nítorí pé mo ní capacity láti face challenges yẹn. Mo mọ̀ pé ó lọ fà, but ọkàn mi balẹ̀. Ọmọ akínní mímì ń ṣojo. Àtúwá bí kejì, the same èyí tí ẹ fẹ́ mẹ́mí ẹ̀ lọ pátápátá. But tó bá ti ìgbà tó yẹ kí wọ́n ti lakú ẹ̀rí, mo ní ó yá, ẹ operation náà ní kẹ́ ṣe, kò ní mínú, ẹ má stress ẹ̀ mọ́. Ìgbà tó ti wá, wọ́n ti lakù lákọ̀ọ́kọ́, wọ́n ti lakù nìyẹn. So the same place ibi tó ti gbé jáde náà nìyẹn. Tó bá ti tí ó bá ti ń dé hospital báyìí, gbàṣẹ èyí tó yẹ kí n dúró ń bẹ̀, máa fìyàn síbẹ̀ ni. Mo ti lọ bí tó yẹ kí n lọ, mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe, torí pé mo mọ̀ yín pé Elédùmarè á dáhùn, kò ní fi mí lẹ̀. My brother, next time, àbí ilékílé tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, tó bá ti di pé ó rẹ obìnrin yẹn, tóbìnrin bá fẹ́ bímọ normal, mi ní kó má bí o. Ẹni tó bá fẹ́ ṣe operation, mi ní kó má ṣe, torí obìnrin mi wà tí yẹ pé ó máa ń tìta mi fún ara ẹ̀ pé operation ni, òun ò ready àti stress ara. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, wọn ní, ọ̀gbẹ́ni ẹ là kọ́tẹ́ máa là ẹgbẹ́ ọmọ jáde, òun ò lè stress ara wọn. Ìyẹn wà o, natural nìyẹn o. But tó bá ti ń di wípé ó ń rẹ obìnrin sára, tóbìnrin wà lè ṣe nǹkan kan mọ́, the next thing, ẹ gbé lọ sí ọ̀dọ̀ agbẹ̀bí. Tẹ́ bá ti mọ̀ pé lówó lọ́wọ́, ìmíì wà tẹ́ bá lówó lọ́wọ́, tẹ́ bá lè risk ẹ̀ lọ́sípítù o, tó bá fún lábẹ́rẹ́, tó bá gbọ́, tí ò bá dẹ̀ gbọ́ o. Àmọ́ the 90% guarantee, ọ̀dọ̀ agbẹ̀bí ni kẹgbọ́n àgbérú ẹ̀ lọ straight up. Torí mi wá láti blame àwọn hospital jẹ́jẹ́ wọn náà jókòó ọ̀bá ní kó wá 1 million wá, nǹkan tó ń fẹ́ náà béèrè o. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn lè ṣe, tó bá ti rówó wọn máa ṣe for real. But láti kọ́kọ́ save life lọ́jọ́ míì, ọ̀dọ̀ agbẹ̀bí lẹ́gbẹ̀ẹ́ lọ, á bí nírọ̀rùn, ó dájú ni. Àwa Yorùbá, ẹ má jẹ́ ká fi tẹ̀tẹ̀ sílẹ̀ máa pa làpálàpá mọ́. Ẹ má jẹ́ kí ẹ̀gọ̀ kó pa wá tán láyè. Ọ̀pọ̀lọpọ̀ challenges ló ń wáyé látara oyún. Irú èmi ní sígbà tí ìyàwó mi bá lóyún, bá ti rìn lágò kan òru, ẹ̀rù ò bà mí. Èrè wọ́n rìn lálẹ́, wọ́n rìn lọ́sàn-án, irọ́ ní gbogbo ẹ̀. Ó depend lórí ẹni tó bá ní oyún yẹn. Àsìkò kásìkò ló lè rìn, torí pé ẹ ẹ afinimọ̀nà Òun fi wá mọ̀nà lórí nǹkan tá a fi tọ́jú ẹ̀ tí ò sí nǹkan kan tí ó ṣe àwọn ọmọ yẹn. Tó hàn sì ní wáyé lálábara rádaràda tí ò da, wọn ní wáyé ní píkṣọ̀ táyé àwọn máa tutọ́ láíláí. Àwa ọmọ Yorùbá nípele nípele ní Èdùmàrè dá wa. Àwọn baba ńlá baba wa ti ṣe wàhálà ẹ̀ káwọn kan tó gbé wàhálà dé, kan tó máa sọ pé àwọn baba yín ẹ òrìṣà kan kinní kan kinní kan wọn fẹnu bà á jẹ́. À à à wàhálà àwọn baba yóò já sásán o, torí gbogbo ẹni tó bá mú pasẹ̀ àwọn baba ńlá baba wa, irú wọn á mọ gbégbèsè ayé ìrọ̀rùn. Bọ̀dé ẹ̀kan bá torí nǹkan tí ó jẹ́ tó wá sọ fún yín pé Ifá ọ̀dà òrìṣà wọn kinní kan kinní kan ní gbàlà, ẹ má tẹ̀lẹ́nu, ẹ má dá wọn lóhùn o. Kò sáburú nínú kéèyàn gbìyànjú sáyé rẹ̀ o. Ẹ má jẹ́ kó torí táwọn ọmọ yẹn bá dàgbà, àpò yẹn ti bímọ, àwọn kan ti bímọ kejì o, kì í ṣe pé kò bímọ rí o. Ṣe mọ̀ pé kò yẹ kọ́mọ yẹn nira fún láti bí? Àmọ́ tẹ bá wọ ẹ̀rí pé ó ti rẹ̀ ẹ́, ọjọ́ kúnlẹ̀ náà dúró dé sí. Àmọ́ tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn agbẹ̀bí ni, ta ló ń jẹ́ ọmọ akó wárápá wájú ọmọ akó yányán? Mojúbà ẹ̀yin ìyá o. Omi òkun kì í sún tiẹ̀ dànù, ọ̀sà kì í sun tiẹ̀ sígbó, èèwọ̀ òrìṣà. Èmi àti yín kò ní bímọ kú láyé. Àwọn abiyamọ mọ̀ wá téèyàn mọ̀ lè kó yan wọn kéré. Abiyamọ tí ò ṣe é tẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀, abiyamọ tí ò ṣe é tutọ́ sí lára. Àwọn àgbà wà o. Yeye agbọmọ, ẹ dákun, ẹfọ̀já yín pọ̀n mi, ẹ má jẹ́ ń jábọ̀, ọlá yín mò ń jẹ o. Wọ́n wà o. Ẹ má jẹ́ ká fi ẹ̀mí àwọn ìyàwó wa wéwu mọ́ o. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, àmọ́ kò ní jẹ́ bí àfọwọ́fà o. Torí àwọn ọmọ yẹn tó bá lọ ń dàgbà, kọ́lọ̀ má pa bàbá wọn, kọ́lọ̀ jẹ́ kó rí wọn tọ́jú o. Tó bá dàgbà, káwọn àwọn ẹni burúkú wà tó sì máa pètàn fáwọn ọmọ yẹn pé bàbá yín ò kí ẹ ló jẹ́ kí mọ́mì yín kú o. Àwọn yẹn dẹ̀ máa gbin oró sínú dítù nǹkan tó bá gbọ́. Àtúrà àwọn èèyàn gidi náà tó máa sọ fún wọn pé àkíníkan kíníkan, but ẹ wò àní bímọ kú. Torí ọjọ́ míì tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, ẹ gbé ọmọ, ẹ gbé ìyàwó yín tẹ́tí mọ̀ pé kò lè mímọ́, kò fi gbogbo ara lákòmọ́ mọ́, ẹ sì ní owó. Torí irú situation yẹn, operation ni, kò sí nǹkan táwọn doctor yẹn fẹ́ ṣe, operation ni wọ́n máa fi gbé jáde. 50-50 dẹ̀ ni situation tí lady yẹn wà, torí gbogbo wa la rí nínú mọ́tò tó ń pè tí lady yẹn ń dáhùn hún, ó ti rẹ̀ ẹ́, ó ti dójú ẹ̀. Ọlọ́run mọ̀ ibi tán ti ń gbé bọ̀, bí àwọn ti kọ́kọ́ lọ try ẹ̀ láwọn ibì kankan ni kó tó di pé àwọn hospital bẹ̀rẹ̀ sí ń reject ẹ̀. Torí tóbìnrin bá fẹ́ rọbí níbẹ̀rẹ̀, hospital ló yẹ kó kọ́kọ́ land sí tàbí ibì kan. Ó ti bẹ̀rẹ̀ láti máa mọ̀ kó máa bí fúnra ẹ̀ àbí kò ní bí fúnra ẹ̀, pé àìjá gbé lọ báyìí, àìjá gbé lọ báyìí. Àmọ́ ó ti rẹ̀ nínú mọ́tò, ọmọbìnrin táwọn èèyàn, ó ti rẹ̀ already. Kò sí nǹkan táwọn hospital fẹ́ ṣe. Torí mo ráwọn comment section kan tó ń bú ẹ, hospital nowadays on this Nigeria, ẹ kìíní kan ẹ, wọ́n ṣí ṣọ́ọ̀bù wọn ni o, wọ́n fi ń pawó ni o. So zero your mentality pé hospital kan máa ṣe nǹkan free fún ẹ, kò sí. Mi ò kúkú lọ́spítù tí mo kọ́ báyìí, dábàá sọ pé bí i torí pé mi náà lọ́spítù ni, kò sí. So Ọlọ́run kò ní pa wá léwe o. Ọmọbìnrin tó lọ yẹn, kọ́lọ́n bá wa fọ̀run kẹwọn. Àmọ́ gbogbo ibikíbi tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, gbogbo tí ẹ rí láyé àtijọ́, gbogbo àwọn bàbá wa, ìyá wa náà ní omi àmúlé. Kàkà kóbìnrin bímọ kú, ayé àmúmi àmú ni. Tó bá ti mọmi inú ilé yín, kò lè bímọ yẹn kú láyé. Gbọ́ gbogbo ẹ̀ lá máa ti dànù. Jésù ń bọ̀ wá ní gbogbo wa máa ń pariwo. Ojú Yorùbá rí fó. Àwọn Brazil ló wá ń jèrè wa, àwọn India, àwọn China ló wá ń jèrè nǹkan tí Yorùbá ní. Àwa ń dóde kẹ́nìkan bọ̀, ó máa débi olè lóru, ọ̀fẹ́ nígbàlà. Ah, ayé mi o. Ah, àánú Yorùbá máa ṣe mí o. Yeah, okay.